Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wúnmi.
Mummy J.
Ẹ̀yin lẹ parọ́ mọ́ mi. Wúnmi, ìwà àtìyá tún lè parọ́ mọ́ mi. Tèmi fẹ́ yá owó Liam. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ mà ní mí.
Tó bá fẹ́ yà, ó fẹ́ yà náà nìyẹn.
Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ mà ní mí.
Ìgbà ṣebí owó tiẹ̀ náà kọ́kọ́ ná.
Wọ́n wá pè mí lólè.
Tó bá bá wọn ná tiwọn náà, kò sí problem bẹ́ẹ̀.
Dọ́là wọ́n sì ń fowó yẹn bú mi. Dọ́là wọ́n sì ń fowó. Àdàbí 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 tí n bá lanu sọ fún kankan nu yín pé ẹ yá mi lówó Liam. Tí àdàbí tí n bá sọ bẹ́ẹ̀ o.
What do you say?
Àdàbí tí n bá sọ bẹ́ẹ̀ o.
Ó ti tó, mo ní kó má sunkún.
Àmọ́ tí n bá sọ bẹ́ẹ̀, Wúnmi.
Ló tọ àwọn ọmọ ẹ̀. Ló ta àwọn ọmọ ẹ̀.
Ẹ jí mọ̀ tí mi bá sọ pé kẹ́ ẹ yá mi lówó Liam, tẹ́ parọ́ mọ́ mi.
Má sunkún mọ́. Mo ní kó má wo àwọn ọmọ
Ẹ máa ṣòfò ní o, ẹ máa ṣòfò tọmọtọmọ ní ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ní.
Okay, Mummy J, Mummy J, enough, enough.
Má sunkún, ló ta àwọn ọmọ ẹ̀.
Mo kó twelve thousand dollars cash, $12,000. Mo gbowó àjọ, mo lọ kó savings mi, mo pa gbogbo ẹ̀ pọ̀. Yáwù mi ojú ẹ̀, àjọ lọ sí báǹkì ni tí mo gbà
Daddy J, tẹ bá wà ń bẹ, ẹ jọ̀ọ́, ẹ gba fóònù lọ́wọ́ wọn 49
lówó àjọ gbogbo ẹ̀, $12,000 cash. Mo dẹ̀ sọ sí account, mo dẹ̀ fi $12,000, $12,000, mo fi ra ticket lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà, torí ọmọ ìyá, torí ọmọ ìyá.
Daddy J.
Ẹ wo bẹ́ẹ̀ sọ fún mi.
Ó ti tó. Mo ló ti tó.
Bàbá mi sọ fún mi, mi gbọ́ o. Mo débi tí mo ti ní stop over, bàbá mi ní kí n padà sílé. Ó ní kí n padà sílé, kí n sọ fún ìyàwó mi kó lọ rọ́ wàhálà tó dálẹ̀. Mo ní, "Daddy, mo ti délé tó, ẹ jẹ́ kí n kúkú délé, kí n yọjú sí project tí mò ń ṣe." Kí tí mo kí ti gbọ́ sí bàbá mi lẹ́nu o, mi ní máa go through nǹkan tí mo go through yìí.
Mummy J, ó But ṣebó náà là ń bá yín sọ̀sẹ̀ pé ó ti tó. Ẹ téèyàn bá bá yàn sọ̀rọ̀, èèyàn máa ń gbọ́ ni. Kò sẹ́ni tó gbọ́n tán.
Ẹ gbọ́ sí wa lẹ́nu, ẹjọ́.
Kò sẹ́ni tó gbọ́n tán. Ẹ jọ̀ọ́, everybody tí ń bá yín sọ̀nsìn.
Ẹjọ́.
Ó ti gbọ́.
Ẹ
Àwọn tó yẹ kó máa sùn yẹ kó máa sùn ní ẹjọ́, torí Ọlọ́run.
Máa tún ayé mi bọ̀ tí bá gbọ́ family.
Torí tí a lè sùn.
Ọ̀rọ̀ Wùmí inú àti ní kẹ́ jáwọ́, kẹ́ jáwọ́, kẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ Wùmí.
Bá gbọ́ family tí bá tún ayé mi bọ̀ tí bá gbọ́ family
Ẹ fi Wùmí lẹ̀.
Ẹ wo, ẹ fi justice for Mohbad lẹ̀ o.
Anything that has to do with Wùmí, just let it go.
Ẹjọ́, torí Ọlọ́run.
Let it go.
Ẹ̀ṣẹ̀ yìí o.
We don't want anything to happen to you.
Ojú yín náà ò kúrò mẹ́lẹ́ tí gbogbo àwọn tó tẹ̀ ṣe.
Ẹ̀yin ọmọ máa
Ẹ jọ̀ọ́.
Jọ̀ọ́.
Mo mọ̀ pé kí ni
Jọ̀ọ́, ẹni ẹlẹ́ni ò ní ṣèyàwó àwọn ọmọ ẹ̀.
ilẹ̀ fi break down.
Kàrímọ́, jọ̀ọ́, má fìyà jẹ àwọn ọmọdé yìí nítorí Ọlọ́run. Jọ̀ọ́, nǹkan tó ń ṣe yìí ó lè ṣe é léṣe nítorí àwọn ọmọ yẹn.
You're a strong person.
Má jẹ́ kẹ́ni ẹlẹ́ni ṣèyà àwọn ọmọ Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má jẹ́
Ọ̀tá ò ní yọ̀ yín, Mummy J. Ọ̀tá ò ní yọ̀ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Mummy J.
kẹ́ni ẹlẹ́ni ṣèyà àwọn ọmọ ẹ̀. Má jẹ́ kó fìyà jẹ àwọn ọmọ yẹn.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ìdí tí mo fi jáde.
No wound yourself now.
Ẹ fi mí sílẹ̀, jẹ́ kí n ṣàlàyé ìdí tí mo.
Ẹ má ṣàlàyé. Ẹ wojú yín, ẹ wojú yín, Mummy J.
Ṣé gbogbo fídíò Mohbad lẹ padà ń play? Ẹ eléyìí tí mò ń ṣe lálẹ́ yìí, ẹ lọ mú gbogbo ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́, ẹ play pé ọmọ yìí dẹ̀ pariwo tó o, ọmọ yìí dẹ̀ sọ̀rọ̀ o, ọmọ yìí dẹ̀ pariwo o. Ẹ rántí fídíò yìí ní ẹ̀yin tẹ́ bá screen record ẹ, ẹ rántí ẹ. Àmọ́ tíyà bá jẹ àwọn ọmọ mi, tíyà bá jẹ àwọn ọmọ mi, ẹ̀ṣẹ̀ yẹn máa wà lọ́rùn yìí.
Ìyà ò ní jẹ wọ́n lágbára náà because
Torí èmi tí mo bọ́ta, tí mo ń ṣe fídíò tí mo ń ṣe yìí, mo ti dé breaking point. Mo ti dé breaking point.
Ìyà ò ní jẹ̀wọ́ náà, wàá jèrè
And I'm doing this video for a reason. I'm not doing it because of justice for Mohbad reason. I'm doing it because of a reason. Ni mo ṣe ń ṣe pé mo bọ́ta, mo sọ wípé mi mọ́ pa ẹ̀. Ẹ gbọ́ sí mi lẹ́nu. Ẹ gbọ́ sí mi lẹ́nu. Kò sí wàhálà.
Àwọn náà mọ̀, wọ́n mọ̀ pé ò mọ̀ ń pẹ̀.
Mummy J.
Wúnmi.